Mo nílò ìwòsàn tàbí ìṣòro kan wà tí mò ń kojú tó jẹ́ pé mo nílò ìdáǹdè tàbí ìtúsílẹ̀ kúrò ní inú ìṣòro yẹn, tàbí ìpèníjà kan wà tó jẹ́ wípé tí mo dojúkọ tó jẹ́ wípé mo fẹ́ gba Ọlọ́run gbọ́ láti lè borí ìpèníjà yẹn. Kí ni nǹkan tí màá ṣe? Màá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó ní í ṣe pẹ̀lú nǹkan yẹn.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, agbórúkọ yín ga, yín lógo. A dúpẹ́ lọ́wọ́ yín nítorí ìfẹ́ ńlá tí ẹ fi fún wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín. A dúpẹ́ nítorí àǹfààní tí a ní ní àkókò yìí láti lè jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ yín àti àwa tá à ń sọ náà gẹ́gẹ́ bí olùkọ́ ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín ní wákàtí ọ̀wọ̀ yìí, ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye, ẹ jẹ́ kí ojú ọkàn wa kí ó mọ́lẹ̀, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó yé wa yékéyéké, ẹ jẹ́ kí ìbùkún tó wà nínú ẹ̀ ó jẹ́ tiwa, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó wọnú ayé wa lọ, kó yí ayé wa padà, kó ṣe ohun rere àti ohun ribiribi nínú ayé wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín, àmín lórúkọ Jésù Kristi. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní mìíràn tá a ní láti tẹ̀síwájú nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ní báyìí a wà ní ìwé Matthew orí 14. Ìwé Matthew orí 14 tá a ti ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ fún bí ọjọ́ mélòó kan náà, òun náà la tẹ̀síwájú nínú ẹ̀. A fẹ́ ṣe àwọn ẹ̀kọ́ kan, a fẹ́ sọ nípa àwọn ẹ̀kọ́ pàtàkì, àwọn kókó ẹ̀kọ́ tí a lè rí kọ́ nínú nǹkan tó ṣẹlẹ̀ láàárín Pétérù àti Jésù, pàápàá jùlọ nígbà tí Jésù Kristi rìn lórí omi, tí Pétérù sì sọ fún Jésù yìí pé tó bá pé ìwọ ni, jẹ́ kí èmi náà rìn lórí omi. Àwọn ẹ̀kọ́ bíi méjì wà tí mo fẹ́ kí a ṣàkíyèsí nínú ìtàn yẹn. Nítorí náà ẹ jẹ́ á lọ ka ìtàn yẹn. Ẹ jẹ́ á ka ìwé Matthew orí 14, ìyẹn ní orí 14, ẹ jẹ́ á ka ẹsẹ̀ 28 sí 30. Ó ní pé Pétérù sì dá a lóhùn wípé, Olúwa, bí ìwọ bá ní, pàṣẹ kí èmi tọ̀ ọ́ wá lórí omi. Ó sì wípé, wá. Nígbà tí Pétérù sọ̀kalẹ̀ láti inú ọkọ̀ lọ, ó rìn lójú omi láti tọ̀ Jésù lọ. Ṣùgbọ́n nígbà tí ó rí afẹ́fẹ́ le, ẹ̀rù bà á, ó sì bẹ̀rẹ̀ sí ní rì. Ó kígbe sókè wípé, Olúwa, gbà mí. Hallelujah. Níbí báyìí, ẹ̀kọ́ kìíní tí mo fẹ́ ká ṣàkíyèsí ní báyìí ni wípé, ǹjẹ́ a rí wípé nígbà tí Jésù Kristi rìn lórí omi, tí Pétérù náà gbèrò láti ṣe bẹ́ẹ̀, ẹ wo nǹkan tí Pétérù sọ fún Jésù. Ó ní pé tó bá jẹ́ pé ìwọ ni, sọ fún mi kí èmi náà wá kí n rìn lórí omi. Sọ fún mi kí n wá. Ẹ jẹ́ kí n kà lẹ́ẹ̀kan sí i. Ó ní Pétérù dá a lóhùn wípé, Olúwa, bí ìwọ bá ní, pàṣẹ kí èmi tọ̀ ọ́ wá. Pàṣẹ kí èmi tọ̀ ọ́ wá. Ìyẹn ni pé Pétérù ò sọ wípé tó bá yẹ pé ìwọ ni, màá bọ́lẹ̀ ní ìsìn, màá máa rìn, èmi náà sì gbọ́dọ̀ rìn lórí omi. Ó nǹkan kan tó sọ tá a gbọ́dọ̀ pàdánù nínú ibẹ̀ yẹn ni pé pàṣẹ kí èmi tọ̀ ọ́ wá. Ìyẹn ni wípé kó tó lè ṣe nǹkan tó fẹ́ ṣe, ó nílò kí Jésù ò sọ̀rọ̀. Nígbà tí Jésù bá sọ̀rọ̀, yóò gbé ìgbésẹ̀. Pétérù ó gbé ìgbésẹ̀ nítorí ọ̀rọ̀ tí Jésù sọ. Ìyẹn náà ń pè ní ìgbàgbọ́. Ìyẹn ni wípé Ọlọ́run sọ nǹkan kan, a rí tàbí a rí nǹkan kan nínú ọ̀rọ̀ Ọlọ́run, a wá gbé ìgbésẹ̀ nítorí nǹkan tá a rí nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ìyẹn ló ń jẹ́ pé àgbà Ọlọ́run gbọ́. Mo rántí bí ọdún mélòó kan sẹ́yìn, nǹkan kan ṣẹlẹ̀ tí mo fẹ́ fi ṣe àpèjúwe eléyìí fún wa. Mo jẹ́ ọmọ iléèwé nígbà yẹn. Ẹnìkan wá rí mi, ó rí bàtà tí mo wọ̀. Ó ní pé bàtà yìí máa fáyìn gan o, bàtà yìí rẹwà gidi gan o. Ó ní pé, báwo lo ṣe gẹ́ẹ̀tì bàtà yìí? Nítorí pé mo jẹ́ ẹni tó fẹ́ràn láti ka Bíbélì, láti ka ọ̀rọ̀ Ọlọ́run àti láti wàásù ọ̀rọ̀ Ọlọ́run ní ògbà yẹn. Mo fẹ́ fi hàn wípé mo gba Ọlọ́run gbọ́ fún bàtà yẹn ni. Mo wá sọ fẹ́ni yẹn, mo ní wípé mo gba Ọlọ́run gbọ́ fún ni, mo ní pé nípa ìgbàgbọ́ ni bàtà yẹn fi wá. Ó wá ní pé, ẹsẹ̀ Bíbélì wo ni mo lò? Mo sì rántí arábìnrin yẹn tó béèrè lọ́wọ́ mi. Ó ní pé ẹsẹ̀ Bíbélì wo ni mo lò tó jẹ́ wípé ó fún mi ní ìgbàgbọ́ yẹn? Mo ní pé mo sáà ń ronú wípé ẹsẹ̀ Bíbélì wo ni kí n sọ fún un. Ẹ̀gbọ́n nǹkan tó sọ fún mi, ó ní kì í ṣe nípa ìgbàgbọ́ mo fi gbà. Nítorí pé nǹkan tó ń sọ yẹn, ó fi ń kọ́ mi ní ọ̀rọ̀ Ọlọ́run ni. Ó ní kì í ṣe nípa ìgbàgbọ́. Ẹ mọ̀ díẹ̀, nǹkan tó sọ òótọ́ ni, ṣùgbọ́n ẹ mọ̀ díẹ̀ tó fi jẹ́ wípé òótọ́ ni nǹkan tí arábìnrin yìí sọ, ó ní pé tó bá jẹ́ pé nípa ìgbàgbọ́ ni mo fi rí nǹkan yẹn gbà, Mi ò ní gbàgbé ọ̀rọ̀ yẹn, mi ò ní gbàgbé ẹsẹ̀ Bíbélì yẹn, nítorí pé ẹsẹ̀ Bíbélì yẹn òun ni yóò fà á tí wọ́n fi gbé ìgbésẹ̀ tí à ń pè ní ìgbàgbọ́. Nítorí náà, nǹkan tó ṣe pàtàkì jù nínú pé èèyàn ń gba Ọlọ́run gbọ́ fún nǹkan kan, ó ní ọ̀rọ̀ Ọlọ́run. Nǹkan tó ṣe pàtàkì jù nìyẹn. Tó bá jẹ́ pé kò sí ọ̀rọ̀ Ọlọ́run, àwa náà ó kàn máa wò ní pé a sáà fẹ́ kí nǹkan rere ṣẹlẹ̀ sí wa níbi tí gbogbo èèyàn, kò sí ẹnikẹ́ni tí ò fẹ́ kí nǹkan rere ṣẹlẹ̀ sí. Nínú èdè Gẹ̀ẹ́sì à ń pè ní wishes, ìyẹn ni pé good wish. Mo kàn sáà mo ń retí pé bó bá ti wulẹ̀ orí lábẹ́ bó bá ti wulẹ̀ orí, nǹkan kan, nǹkan rere yóò sáà já sí, nǹkan rere yóò sáà ṣẹlẹ̀ sí wa. Kì í ṣe ìyẹn ni à ń pè ní ìgbàgbọ́. Ìgbàgbọ́ ni wípé báyìí ni ọ̀rọ̀ Ọlọ́run sọ, nítorí ọ̀rọ̀ Ọlọ́run sọ báyìí, mò ń gbé ìgbésẹ̀ lórí nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ. Nǹkan tí wọ́n ń pè ní ìgbàgbọ́ nìyẹn. Ẹ gbọ́ nǹkan tí Bíbélì sọ nínú ẹsẹ̀ tí gbogbo wa mọ̀ dáadáa ni. Ó ní pé ìgbàgbọ́ ń wá nípa gbígbọ́ àti gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ìyẹn ni pé tí a bá sọ wípé ìgbàgbọ́ ni nǹkan, ìbéèrè pàtàkì ni pé báwo ni ìgbàgbọ́ yẹn ṣe débẹ̀? Bíbélì wa sọ pé ìgbàgbọ́ ń wá, ìyẹn ni pé ó ń sọ nípa bí ìgbàgbọ́ yẹn ṣe débẹ̀. Tó yẹ pé ojúlówó ìgbàgbọ́ yẹn, tó yẹ pé ìgbàgbọ́ ni lóòótọ́, báwo ni ìgbàgbọ́ yẹn ṣe débẹ̀? Ó ń wá nípa gbígbọ́ àti gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ìyẹn ni pé nǹkan tọ́lọ́run ti sọ òun ni àgbẹ́kẹ̀lé ńlá ń pè ní ìgbàgbọ́, àbí? Nítorí náà, oríṣiríṣi nǹkan lèèyàn lè lo ìgbàgbọ́ fún tàbí lèèyàn lè nílò ìgbàgbọ́ fún. Fún àpẹẹrẹ, nígbà tí a jẹ́ ẹni tí ò tí ì gba Kristi lólúwa àti olùgbàlà wa, a nílò ìgbàgbọ́ fún ìgbàlà, àbí? Bíbélì sọ fún wa pé oore ọ̀fẹ́ ni a fi gbà yín là nípa ìgbàgbọ́. Nítorí náà, a nílò ìgbàgbọ́ láti lè di ẹni ìgbàlà. Ṣùgbọ́n níbo la ti rí ìgbàgbọ́ yẹn? Bíbélì sọ ìgbàgbọ́ ń wá nípa gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà, wọ́n wàásù ìhìnrere Kristi fún wa wípé òun ni olùgbàlà, òun lọ́lọ́run rán, ó kú fún wa, ó jíǹde. Kí ni nǹkan tí wọ́n ń ṣe fún wa yẹn? Wọ́n ń sọ ọ̀rọ̀ ìgbàlà fún wa. Kí ni nǹkan tí a ó ní lọ́kàn tá a bá gbọ́ ọ̀rọ̀ yẹn tán? Ìgbàgbọ́ fún ìgbàlà. Nítorí náà, mo fẹ́ ní ìgbàgbọ́ fún ìgbàlà. Kí ni nǹkan tí màá gbọ́ tí ó fún mi ní ìgbàgbọ́ fún ìgbàlà? Ọ̀rọ̀ ìgbàlà. Ọ̀rọ̀ ìgbàlà ni yóò fún mi ní ìgbàgbọ́ fún ìgbàlà. Nítorí náà, kì í ṣe ìgbàlà nìkan lèèyàn máa ń nílò. Ìgbà míì wà tó yẹ pé a nílò ìwòsàn. Mo nílò ìwòsàn tàbí ìṣòro kan wà tí mò ń kojú tó jẹ́ pé mo nílò ìdáǹdè tàbí ìtúsílẹ̀ kúrò ní inú ìṣòro yẹn, tàbí ìpèníjà kan wà tó jẹ́ wípé tí mo dojúkọ tó jẹ́ wípé mo fẹ́ gba Ọlọ́run gbọ́ láti lè borí ìpèníjà yẹn. Kí ni nǹkan tí màá ṣe? Màá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó ní í ṣe pẹ̀lú nǹkan yẹn. Gẹ́gẹ́ mo fi ìgbàlà ṣàpẹẹrẹ ní ìsìn, tó yẹ pé wọ́n wàásù fún yàn wípé tó bá wá sọ́dọ̀ Jésù, Jésù ń wo ni sàn. Tó bá wá sọ́dọ̀ Jésù, ó ń gbọ́ àdúrà. Tó bá wá sọ́dọ̀ Jésù, gbogbo àwọn ìṣòro tó o ní, Jésù ó bá ọ wá ojútùú sí i. Lẹ́yìn ìgbà yẹn, kí wọ́n wá sọ wípé ǹjẹ́ o wá ṣetán báyìí láti gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà? Tẹ́ni yẹn bá sọ pé òun ṣetán, kò sì tí ì dẹni ìgbàlà náà. Ẹ mọ̀ díẹ̀ òun ni pé kò ní ìgbàgbọ́ fún ìgbàlà, wọn tí ì sọ̀rọ̀ ìgbàlà fún. Láì ṣe pé èèyàn bá gbọ́ ọ̀rọ̀ ìgbàlà, kò lè gbàgbọ́ sí ìgbàlà. Bẹ́ẹ̀ náà ni ìwòsàn àti àwọn nǹkan mìíràn tá a nílò. Bẹ́ẹ̀ ló rí. Tá a bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó ní í ṣe pẹ̀lú nǹkan yẹn, a ní lè gba Ọlọ́run gbọ́. Ìdí ẹ̀ ò ní pé kò ń ṣe pé àwọn ẹsẹ̀ Bíbélì yẹn wípé a ṣàjọ bóyá ní ìsìn tó yẹ pé èèyàn ń gbọ́ Ọlọ́run gbọ́ fún ìwòsàn, àwa ṣa ẹsẹ̀ Bíbélì jọ fún ìwòsàn, kò sí nǹkan tó burú ńbẹ̀, nǹkan tó ti yẹ ká ṣe ni. Ṣùgbọ́n kò ń ṣe pé à ń wo àwọn ẹsẹ̀ Bíbélì yẹn bí ìgbà pé èèyàn bá, bí ìgbà pé àwọn aláwo bá ń wo ọfọ̀ tàbí ojú tó fi ń wo ọfọ̀ tàbí àyájọ́ pé àti ń bá lo ẹsẹ̀ Bíbélì báyìí, yóò eléyìí yóò ṣẹlẹ̀, tí ń bá lo ẹsẹ̀ Bíbélì báyìí, eléyìí yóò ṣẹlẹ̀. Báwọn kan ṣe máa ń lo Sáàmù nìyẹn. Wọ́n á lọ sínú Sáàmù, wọ́n á sọ pé tí nǹkan báyìí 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 bá ń ṣẹlẹ̀, lo Sáàmù eléyìí, tí nǹkan báyìí báyìí bá ń ṣẹlẹ̀, lo Sáàmù. Kó ń ṣe nǹkan táwa ń sọ nìyẹn o. Nǹkan tá à ń sọ òní wípé a nílò láti gba Ọlọ́run gbọ́. A sì mọ̀ pé gbòǹgbò ìgbàgbọ́ ni ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà, a lè sa àwọn ẹsẹ̀ Bíbélì yẹn jọ, ká ṣe àṣàrò lórí wọn títí tí ìgbẹ́kẹ̀lé wa ó fi dúró lórí ẹ̀, débi wípé tá a bá ń gbàdúrà sí Ọlọ́run nípa nǹkan tí à ń dojú kọ, kí ni nǹkan tí yóò jẹ́? Yóò jẹ́ pé à ń gbàdúrà nítorí wípé ẹsẹ̀ wa ti dúró Nínú ọ̀rọ̀ tó sọ nípa nǹkan yẹn, nítorí pé a ti mọ ìlérí rẹ̀ nípa àwọn nǹkan yẹn. Ẹ ó rí i pé gbogbo àwọn ìgbà tí Jésù Kristi wòsàn, pàápàá jùlọ nínú àwọn ẹ̀kọ́ tá a ti ṣe nínú àwọn ìyìn rere, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni ó sọ fún wọn pé wọ́n ní pé a ní kó rí fún ọ gẹ́gẹ́ bí ìgbàgbọ́ rẹ, tàbí ó lè sọ pé ìgbàgbọ́ rẹ ti mú ọ lára dá. Yóò sáà sọ nípa ìgbàgbọ́ àwọn tó mú lára dá tàbí ẹni tó fẹ́ gba ìmúláradá. Ìdí ẹ̀ tó fi ń ṣe bẹ́ẹ̀ ó ní láti lè fi hàn fún wọn wípé ìgbàgbọ́ tí wọ́n ní nínú òun tàbí nínú ọ̀rọ̀ òun, òun ní nǹkan tó fún wọn ní ìwòsàn tí wọ́n rí gbà. Nítorí náà, ẹ̀kọ́ kìíní tí a rí kọ́ nínú yẹn òun ni wípé èèyàn ò lè rí ìgbàgbọ́ tí ì bá ṣe pé a mọ nǹkan tí Ọlọ́run ti sọ. Nǹkan kejì tí mo tún fẹ́ ká wò ń bẹ̀ ká tó parí ẹ̀kọ́ tòní òun ni wípé tá a bá wò nígbà tí afẹ́fẹ́ fẹ́ sọwọ́ òdì, tá a bá padà sí ẹsẹ̀ yẹn, ẹ jẹ́ á wo nǹkan tó ṣẹlẹ̀ sí Pétérù. Ní ẹsẹ̀ 30, ìyẹn ní ẹsẹ̀ 30, ó ní ṣùgbọ́n nígbà tí ó rí afẹ́fẹ́ le, ẹ̀rù bà á, ó sì bẹ̀rẹ̀ sí í rì, ó kígbe sókè wípé, "Olúwa, gbà mí." Ṣẹ́rí báyẹn, ó ní pé ó rí afẹ́fẹ́ ó le, ìyẹn ni pé nígbà tí ìṣòro tàbí ìpọ́njú tàbí ìpèníjà dé, ṣé ẹ mọ̀ pé téèyàn bá ń gbọ́ Ọlọ́run gbọ́ fún nǹkan kan, ìrìn àjò ni, bí ìrìn àjò ni, oríṣiríṣi ìkóríta yẹn ó sì wà nínú ìrìn àjò yẹn. Ẹ̀ ń gba Ọlọ́run gbọ́, ẹ̀ ń rìn ní ọ̀nà ìgbàgbọ́ ní nǹkan yẹn, ṣùgbọ́n àwọn nǹkan ó máa ṣẹlẹ̀ tí ó fi hàn yín wípé ìgbàgbọ́ yín ò lè ṣiṣẹ́, tí ó fẹ́ sọ fún yín wípé ẹ kàn ń tanra yín jẹ bẹ́ẹ̀ ṣe ń gba Ọlọ́run gbọ́ ni. Àrú àwọn nǹkan bẹ́ẹ̀ ó wáyé. Nítorí náà, afẹ́fẹ́ ó sọwọ́ òdì ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Fún àpẹẹrẹ, èèyàn lè máa gbàdúrà fún ìwòsàn, kó jẹ́ pé nígbà tí èèyàn bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó ní í ṣe pẹ̀lú ìwòsàn, bí Ọlọ́run ṣe sọ wípé òun ó wò wá sàn, kó lè jẹ́ pé ìgbà yẹn gan-an ni títa àti ríro àti dídùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ ni ọ̀run ni ó tó wá pọ̀ sí. Tàbí kó jẹ́ pé ìgbà yẹn làwọn dókítà wá sọ wípé àmọ́ nǹkan tá a ṣe mọ́ o, tàbí ké bóyá àwọn ó sọ̀rọ̀ ìtìnú, tàbí ké bóyá kéèyàn gan sọ̀rọ̀ ìtìnú, tàbí kéèyàn máa gbára di ọjọ́ kú. Oríṣiríṣi àwọn ìpèníjà yẹn lè wá. Afẹ́fẹ́ sọwọ́ òdì ni, afẹ́fẹ́ sọwọ́ òdì ni. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀, ó ní pé ó rí afẹ́fẹ́ ó le, ẹ̀rù bà á. Nítorí náà, kì í ṣe nǹkan tó ń ṣẹlẹ̀ lóde ló ṣe pàtàkì. Ṣe rí nígbà tí afẹ́fẹ́ sọwọ́ òdì, nígbà tí afẹ́fẹ́ bẹ̀rẹ̀ sí í lé yẹn, kò ń ṣègbà yẹn ni Pétérù bẹ̀rẹ̀ sí í rì. Ìgbà wo ni Pétérù bẹ̀rẹ̀ sí í rì? Ìgbà tí ẹ̀rù bà á. Ẹ̀rù bà á túmọ̀ sí wípé afẹ́fẹ́ tó sọwọ́ òdì yẹn, ó ti bẹ̀rẹ̀ sí í nípa lórí ìgbàgbọ́ rẹ̀. Nítorí pé èèyàn ò lè ní ìgbàgbọ́ àti ìbẹ̀rù nígbà kan náà. Nítorí náà, tí yẹn bá tá bá sọ pé ẹ̀rù bà á, ó túmọ̀ sí wípé ìgbàgbọ́ rẹ̀ ti ń lọ ọlẹ̀ nìyẹn. Nítorí pé èèyàn ò lè ní ìgbàgbọ́ àti àìgbàgbọ́ ní inú ọkàn rẹ̀ nígbà kan náà lórí nǹkan náà. Ẹ̀rù sì leléyìí, ara ìfarahàn àìgbàgbọ́ ni. Ara ìfarahàn àìgbàgbọ́ ní ẹ̀rù ló jẹ́. Nítorí náà ni Jésù máa ń sọ pé ó ní pé gbàgbọ́, má ṣe fòyà tàbí má ṣe bẹ̀rù. Nítorí náà, nǹkan tí mo fẹ́ fi hàn wá nínú eléyìí, ó ní láti lè sọ fún wa wípé tí a bá fẹ́ kí ìgbàgbọ́ wa kó tẹ̀síwájú láti máa ṣiṣẹ́, láti máa rinlẹ̀ débi wípé bó ti wulẹ̀ kí àwọn nǹkan yẹn le tó ní sàkání wa, tó jẹ́ wípé kò ní nípa lórí ọkàn wa, kí ni nǹkan tá a ṣe? Ó ní wípé ọ̀nà tí ìgbàgbọ́ fi wá, òun náà là á tẹ̀síwájú nínú ẹ̀. Bó o ní ìgbàgbọ́ ṣe wá fún Pétérù? Jésù sọ fún mi wípé máa bọ̀, àbí? Nítorí náà, kí ni nǹkan tó yẹ kó ṣe? Ó yẹ kó máa rántí ọ̀rọ̀ tí Jésù sọ yẹn, kó sì máa wo Jésù, kì í ṣe kó máa wo afẹ́fẹ́ tó le. Tó bá ń wo Jésù, ó ní pé ó ń rántí ọ̀rọ̀ tí Jésù sọ pé Jésù ló pàṣẹ fún mi, Jésù ló fún mi ní àṣẹ, òun ló sọ pé kí n máa bọ̀. Nítorí náà, tó bá yẹ pé ìyẹn ló ní lọ́kàn, kò ní bẹ̀rẹ̀ sí í rì. Ṣùgbọ́n nígbà tí ẹ̀rù bà yẹn ni pé tó bẹ̀rẹ̀ sí gba ìgbàgbọ́ láàyè lọ́kàn rẹ̀, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ó bẹ̀rẹ̀ sí í rì. Ìyẹn ni pé gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ó bẹ̀rẹ̀ sí í wá ní ipa lórí rẹ̀. Nítorí náà, ẹ má jà gbàgbé pé ẹ̀kọ́ méjì tá a kọ́ lénìí òní wípé nípasẹ̀ gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ni a fi lè rí ìgbàgbọ́. Èkíní. Èkejì ó ní pé ọ̀nà tí a ó fi tẹ̀síwájú nínú ìgbàgbọ́, ó gbọ́dọ̀ jẹ́ ọ̀nà tó jẹ́ wípé a fi rí ìgbàgbọ́ yẹn gbà nípa ọ̀rọ̀ Ọlọ́run. Yẹn ni pé kí a jẹ́ kí ọkàn wa kó wà lórí ọ̀rọ̀ Ọlọ́run. Lóòótọ́, àwọn nǹkan tó jẹ́ pé ó sọwọ́ òdì, ó lè máa ṣẹlẹ̀ lóde. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú náà ẹ̀kọ́ yìí. Jésù ní Olúwa. Àmín.
Mo lérò pé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ti jẹ́ ìbùkún fún yín. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ rán yín létí láti subscribe lórí YouTube wa báyìí, kí ẹ sì tún tẹ àwòrán tó dàbí agogo èyí tí ó wà ní ẹ̀gbẹ́ subscribe button.
Kí ẹ lè jẹ́ alákọ̀ọ́kọ́ láti rí àwọn fídíò wa bí ó bá ṣe ń jáde. Jésù lolúwa, ẹ ṣeun.